Ẹ ǹlẹ́ o, Wá Kọ́ Yorùbá, mo kí yín, ẹ káàbọ̀ sí orí ìkànnì mi Wá Kọ́ Yorùbá. Ṣé àlàáfíà ni mo bá yín lónìí? A dúpẹ́ fún ọba Elédùmarè tó tún jẹ́ ká rí ọ̀sẹ̀ tuntun yìí lẹ́yìn ayọ̀ àti àlàáfíà. Lónìí lórí fídíò wa, ohun tí a máa dálé lórí ní ẹ̀kọ́ wa ni wípé bí a ti ń dáhùn àwọn ìbéèrè ní èdè Yorùbá. Ìdáhùn àwọn ìbéèrè ní èdè Yorùbá. Hello and welcome to my channel once again today. How are you doing? Yeah, I hope you're good. So today on our lesson we'll be learning, or I will be teaching on how we answer questions, just the way we do also in every other language. So if you have not watched my previous video on how to ask questions, please, I will put the link below. Go watch that. And then this will make it a little bit more easier for you how to answer questions in Yoruba language. Ẹ jẹ́ á lọ nínú ẹ̀kọ́ wa tí a ní lónìí. A ò ní fi àkókò ṣòfò. Ṣókí báyìí, òun ni ọbẹ̀ oge. Ire o. So, without wasting much time, let's go into what we have today. And the question, the first one is "Báwo ni?" Basically, it's greeting. Báwo ni? And if you want to answer, you say "Dáadáa ni." Dáadáa ni. You can as well say "Mo wà dáadáa." Mo wà dáadáa. Say it after me. Báwo ni? Wọn náà sọ wípé mo wà dáadáa. That's it. Mo wà dáadáa. And then the second one, kí ni orúkọ rẹ? Basically asking for your name. What is your name? Kí ni orúkọ rẹ? Then your response, orúkọ mi ni Ìbùkún. Orúkọ mi ni Akin. Orúkọ mi ni Ọlá. Whatever is your name, just mention orúkọ mi ni. That is the way you answer ní èdè Yorùbá. Kí ni ò ń ṣe níbẹ̀? What are you doing there? Kí ni ò ń ṣe níbẹ̀? So whatever you're doing, you just have to mention. For example, mò ń ka ìwé mi. I am reading my book. Mò ń ṣeré. Mò ń ṣeré. I am playing. Níbo lo wà? It's a question of place. Níbo lo wà? Where are you? Mo wà nílé. I'm at home. Mo wà nílé. Mo wà ní ilé ìwé. Mo wà ní ilé ìwé. I'm in school. Mo wà ní ibi iṣẹ́. I'm at work. Mo wà ní ibi iṣẹ́. Or if you are with your friends, mo wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Mo wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. I'm with my friends. Nígbà wo ni ò ń bọ̀ nílé? When are you coming home? Títí aago 4 màá padà wá sílé. Before 4 o'clock I will be home. Nígbà wo ni ìpàdé wa máa bẹ̀rẹ̀? Nígbà wo ni ìpàdé wa máa bẹ̀rẹ̀? When is our meeting starting? Ìpàdé máa bẹ̀rẹ̀ ní agogo 4. Ìpàdé máa bẹ̀rẹ̀ ní aago 5. The time, I mean, our meeting will start at 4 or our meeting will start at 5. Ta ni ó wà ní ẹ̀yìn ilẹ̀kùn? Who is behind the door? Èmi ni o. If you are the one. Èmi ni. I'm the one. It's me. Èmi ni. But if you're not the one or you want to mention your name, èmi Bọ́lá ni o. It's me, Bọ́lá. And if it's someone else, Akin ló wà ní ẹ̀yìn ilẹ̀kùn. Akin is behind the door. Títí ni ó wà ní ẹ̀yìn ilẹ̀kùn. Títí is behind the door. Èwo ni ó dára jù? Èwo ni ó dára jù? Which one is better? Eléyìí, this one. Ìyẹn, that one. Ìyẹn, that one. Èyí, this one. Èwo ni kí n mú? Same. Èwo ni kí n mú? Which one should I pick? Mú eléyìí. Pick this one or take this one. Mú eléyìí. Pick this one. Mú èyí tí ó wà ní ọ̀hún yẹn. Pick the one over there. Mú èyí tí ó wà ní ọ̀hún yẹn. Kí ló dé tí ò ń sọkún? Kí ló dé tí ò ń rẹ́rìn-ín? Why are you crying?
Why are you laughing? The question. Nítorí inú mi bàjẹ́, because I am sad. Nítorí mo ṣubú, because I fell down. That's why I'm crying. Nítorí mo ṣubú. Or you can answer straight. Mo ṣubú ni. I fell, that's why I'm crying. Àwọn adẹ́rìn-ín pa ènìyàn ló ń pa mí lẹ́rìn-ín. Àwọn adẹ́rìn-ín pènìyàn ló ń pa mí lẹ́rìn-ín. Tàbí àwọn apanilẹ́rìn ló ń pa mí lẹ́rìn-ín. The comedians are the one making me to laugh. Àwọn apanilẹ́rìn ló jẹ́ kí n máa rẹ́rìn-ín. Títa ní bàtà yìí? Whose shoes are those? Tèmi ni o, it's mine. Adéyẹmí ló ní, it belongs to Adéyẹmí. Ti ìyá mi ni, it belongs to my mom. Oh, ti ọ̀rẹ́ mi ni, ti Bọ́lá ni, it belongs to Bọ́lá. So that is the way we answer questions in Yoruba language. Bí a ti ń dáhùn àwọn ìbéèrè ní èdè Yorùbá nìyẹn. Àwọn ìbéèrè wo lẹ ní tí ẹ fẹ́ jẹ́ kí n dá yín lóhùn? Ẹ fi sí inú comment ní ìsàlẹ̀. If you have any question you want me to answer, please just put it below and we will answer it together. Bí a ó ṣe parí ẹ̀kọ́ wa lónìí nìyí, bí a ti ń dáhùn àwọn ìbéèrè ní èdè Yorùbá. Ǹjẹ́ ẹ kọ́ nǹkan lónìí? Ǹjẹ́ o kọ́ nǹkan lónìí? Did you learn something today? Bẹ́ẹ̀ni, mo kọ́ nǹkan lónìí. Bẹ́ẹ̀ni, mo kọ́ ohun tó pọ̀ lónìí. Yes, I learned something today. Yes, I learned a lot today. And if you have not subscribed, please subscribe to my channel. Send it to those who want to learn Yoruba bit by bit. Tí ẹ bá tí darapọ̀ mọ́ ìkànnì mi, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ darapọ̀ mọ́ ìkànnì yìí kí a lè máa kọ́ ẹ̀kọ́ Yorùbá ní ìtísẹ̀ntẹ̀lé. Ire o, nígbà tí a ó tún pàdé, ó dàbọ̀.
Wá kọ́ Yorùbá. Yay!